Ó ṣẹlẹ̀, wọ́n ti ju géńdé tó bá ìyàwó aráalé ẹ̀ sùn sẹ́wọ̀n o. Ọgbà ẹ̀wọ̀n ní adájọ́ ilé-ẹjọ́ Sharia kan nípínlẹ̀ Kánò, onídàájọ́ Sani Tanimu Sani Hausawa, ní kí wọ́n lọ́ọ́ ju ọ̀gbẹ́ni kan tó ń gbé lágbègbè Dorayi níjọba ìbílẹ̀ Gwale nípínlẹ̀ Kánò sí. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó dá ọgbọ́n burúkú kan láti gba ìyàwó aráalé rẹ̀ níbi tó ń gbé lọ́wọ́ ọkọ rẹ̀, tó sì ń bá a sùn bó ṣe wù ú kó tó di pé ọwọ́ òfin tẹ̀ ẹ́ báyìí. Aláròye gbọ́ pé agboolé kan náà ni ọ̀gbẹ́ni náà pẹ̀lú àwọn tọkọtaya yìí ń gbé, ṣùgbọ́n tí ọ̀gbẹ́ni náà ń fa ojú ìyàwó ilé náà mọ́ra tó sì ń ṣèlérí oríṣiríṣi fún un pẹ̀lú ẹ̀tàn, èyí tó mú kí ìyẹn bá ọkọ rẹ̀ jà lórí ohun tí kò tó nǹkan. Nígbà tí ọkọ ìyàwó pàápàá sì ti ń fura síyàwó rẹ̀ tẹ́lẹ̀ pé ìfẹ́ ìkọ̀kọ̀ kan ń lọ láàrin òun àti alájọgbélé wọn yìí, ló bá kúkú jọ̀wọ́ rẹ̀ sílẹ̀ tó sì kó ẹrù rẹ̀ jáde kúrò nínú ilé tí wọ́n jọ ń gbé. Bí baálé ilé yìí ṣe kúrò nínú ilé ní ọkùnrin tó yan ìyàwó rẹ̀ lálè fún un ní ọ̀kan lára àwọn yàrá tó ṣí sílẹ̀ nínú ilé ọ̀hún láti kó gbogbo ẹrù rẹ̀ sí. Nínú yàrá náà ló sì ti ń bá a sùn nígbà yòówù tó bá fẹ́ bá a láṣepọ̀. Ọlọ́pàá olùpẹ̀jọ́ fẹ̀sùn kan ọ̀gbẹ́ni náà pé ìwà rádaràda rẹ̀ gan ló mú kí ọkọ ìyàwó náà jáwèé ìkọ̀sílẹ̀ fún ìyàwó rẹ̀, ṣùgbọ́n tí ọ̀gbẹ́ni yìí gbójúgbóyà tó sì gba ìyàwó ilé ọ̀hún sínú ilé tó sì ń fẹ́ ẹ lọ. Àwọn ẹ̀sùn ọ̀hún ni wọ́n sọ pé kì í ṣe ohun tó dáa rárá, pàápàá jùlọ nínú òfin ẹ̀sìn Islam tí í ṣe Sharia. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ Sanni ní kí wọ́n lọ́ọ́ ju ọ̀gbẹ́ni náà sọ́gbà ẹ̀wọ̀n títí tí ìgbẹ́jọ́ yóò fi tún wáyé lórí ọ̀rọ̀ rẹ̀ lọ́jọ́ 27 oṣù keje ọdún yìí. Ṣá o, ó ní wọ́n lè tú sílẹ̀ tó bá rí ẹni tó lórúkọ gidi láàrin ìlú tó máa ṣonídùúró fóun. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.